Update.
Good evening. I am Oluwatimileyin Ajayi with the Carnival Radio News Update. Vice President Kashim Shettima has urged state governors today to prioritize human and capital development programs to fast-track sustainable social and economic development in the country. Shettima stated this at the inauguration of the remodeled Government House, Bauchi, constructed by the Bala Mohammed administration. He further added that state governments were vital for human development and social change to address challenges like healthcare, education, and security. The vice president also commended the Northeast state governors for their comradeship, sense of purpose and commitment, and urged them to be more united to face the challenges of underdevelopment in the sub-region. Governor Bala Mohammed, in his address, said that his administration's goal was to establish legacy projects capable of sustaining the ambitious and developmental needs of the people of the state. The event was attended by Governors Babagana Zulum, Inuwa Yahaya, Ahmadu Fintiri, Mai Mala Buni and Agbu Kefas of Borno, Gombe, Adamawa, Yobe and Taraba. The Oyo State government has opened a part of the newly reconstructed Olodo Bridge for residents and motorists. Governor Seyi Makinde, represented by the Commissioner for Works, Professor Daoud Shangodoyin, on Saturday, officially opened the bridge for use, saying the construction of 35.6 kilometer Iwo Road to Olodo Bank, Eleshingodogbo Oduoba, was born out of the passion of the current administration's commitment to improve on road infrastructure in the state. The economic importance of this 35.6 kilometer stretch road, which links Oyo State to Osun State, cannot be overemphasized. The road was awarded to Messrs. Peculiar Ultimate Concern Limited in September 2022. Also, the anguish and economic losses that the state and our citizenry incurred in the wake of the flooding were better imagined than experienced. Engineer Adeleke Olanrewaju of Peculiar Ultimate Concern Limited, the contractor handling the project, assured that the volume of work completed is 50%, assuring that the full completion is expected on or before December 2024. Meanwhile, two soldiers attached to the 14th Brigade, Ohafia, Abia State, have been killed by yet-to-be-identified gunmen who attacked their outpost at the Aba Main Motor Park along Asa Road. The incident, which occurred at about 8 p.m., also took the life of a man suspected to be a keke operator. The attack on the army outpost is coming months after military outpost at Ngwa Road by number 1 Port Harcourt Road, Aba, was attacked with no life lost. However, the newsman reported that the soldiers at the outpost repelled the gunmen, which resulted in the death of a soldier on the spot, while his colleague was also declared dead as well at the hospital. The situation caused panic at the adjoining Milverton Avenue, which is the hub of the luxury bus transport business in Aba, as motorists and passengers scampered to safety. Business owners around the General Post Office opposite the military outpost also abandoned their wares as soldiers took over the area. Efforts to get the reaction of the Army Public Relations Officer, PRO 14 Brigade Ohafia, Lieutenant Omale Innocent, was unsuccessful as he was yet to respond to messages sent to his mobile number. On the foreign scene, 3 Afghan nationals and 3 Spanish tourists were killed in the central Afghanistan Bamiyan province, the Taliban government has said, as it raised the death toll from the attack in the market. The government added today that the bodies of 3 Afghans and 3 Spanish tourists were transported to the capital, Kabul. The group was fired on while walking through a bazaar in the mountainous city of Bamiyan, about 180 kilometers from Kabul. According to the hospital sources in Bamiyan, the wounded were from Norway, Australia, Lithuania, and Spain.
Bamiyan is Afghanistan's top tourist destination, home to a UNESCO World Heritage Site and the remains of two giant Buddha statues that the Taliban blew up during the previous rule of Afghanistan in 2001. In the interesting world of sports, Manchester City stand on the brink of a historic fourth successive Premier League title, but Arsenal lie in wait, hoping for a last gasp slip from the leaders on Sunday. Pep Guardiola's all-conquering team go into the final day of the season with a 2-point lead over second-placed Arsenal thanks to an 8-game winning streak. Pep Guardiola's all-conquering team go into the final day of the season with a 2-point lead over second-placed Arsenal thanks to an 8-game winning streak. City, who host West Ham knowing a win will seal the title, are odds favourites to set a new standard for dominance in English football. However, the Gunners' costly 2-0 defeat against Aston Villa last month looks set to be decisive in a thrilling title race that also involved Liverpool until their recent stumbles. Not for the first time, City have been at their relentless best in the intense heat of the running. Guardiola's men have dropped just 6 points since mid-December in draws against Chelsea, Liverpool and Arsenal. As City close in on a sixth title in 7 seasons under Guardiola, the competitiveness of the world's most watched league has been questioned. And that ends the news update on Carnival Radio. Thank you very much for joining us. My name remains Oluwatimileyin Ajayi. You can download our Carnival Media app from the Google Play Store and the iOS App Store. You can also check out our website at carnivalmedia.ng. Good afternoon.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Igbákejì ààrẹ nílẹ̀ yìí, Alhaji Kashim Shettima, ló ti gba àwọn gómìnà lámọ̀ràn láti túbọ̀ mú ìgbáyégbádùn tó ń ti ìdàgbàsókè àwọn aráàlú lọ́kùnkúndùn kágbéga lè dé bá ètò ọrọ̀ ajé nílẹ̀ wa. Alhaji Shettima ló sì sọ lójú ọ̀rọ̀ àmọ̀ràn náà bẹ́ẹ̀ nípínlẹ̀ Bauchi lónìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ilé ìjọba tuntun tí gómìnà Bala Muhammed fẹ́ tún kọ́ fún ìpínlẹ̀ náà. Bákan náà ló ṣe láfikún pé àwọn ìjọba ìpínlẹ̀ lápapọ̀ gbọ́dọ̀ mójútó ìdàgbàsókè àwọn aráàlú pẹ̀lú wíwá ọ̀nà àbáyọ sáwọn ìṣòro tó ń dojúkọ ẹ̀ka ètò ẹ̀kọ́, ìlera àti ètò ọrọ̀ ààbò. Igbákejì ààrẹ kò ṣàì tún lu àwọn gómìnà lápá ìlà oòrùn lókè ọ̀yà lọ́gọ̀ọ́ ẹnu fún àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin wọn tó ń ti ìfọkànsìn, èyí tó tún gbà wọ́n níyànjú láti má jẹ́ kó yin jẹ rárá fún ìlọsíwájú ẹkùn náà lápapọ̀. Nínú ọ̀rọ̀ gómìnà Bala Muhammed tìpínlẹ̀ Bauchi ló ti jẹ́ kó di mímọ̀ pé ìṣàkóso òun tóun ń léwájú ẹ̀ ló ní àfojúsùn láti ṣèfilọ́lẹ̀ àwọn àkànṣe iṣẹ́ tí yóò jẹ́ mánigbàgbé lójúnà àti mú àgbéga aláìlẹ́gbẹ́ bá ìpínlẹ̀ náà. Lára àwọn gómìnà tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún láti rí Babagana Zulum, Inuwa Yahaya, Ahmadu Fintiri, Mai Mala Buni àti Agbu Kefas láti àwọn ìpínlẹ̀ bíi Borno, Gombe, Adamawa, Yobe àti Taraba. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣí abala afárá olókè Olódó tíjọba ṣẹ̀ṣẹ̀ tún ṣe lákọ̀tun. Gómìnà Ṣèyí Mákindé ní kọmíṣánná fọ́rọ̀ àkànṣe iṣẹ́ ọ̀jọ̀gbọ́n Daoud Sangojorin sojú ẹ̀ lónìí níbi ayẹyẹ ṣíṣí afárá náà Tó wáyé tí í ṣe oní kìlómítà 35.5 tó lọ láti Ìwó Road, Olódó Báńkì, Ẹlẹ́sìn Gódógbó, Odò Ọba, eléyìí tíjọba tún ṣe padà. Àtúnṣe ojú ọ̀nà oní kìlómítà 35 náà ló ṣe pàtàkì síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí pàtàkì rẹ̀ sí ìmúgbòòrò ètò ọrọ̀ ajé lápapọ̀ tíjọba gbé fún kọngílá lóṣù kẹsàn-án ọdún 2022. Bákan náà nìròyìn ṣe lálàyé wípé àwọn olùgbé Olódó ni wọ́n fojú winá àwọn ìṣòro tó ń ti ìnira nípasẹ̀ àtúnṣe afárá náà kó tó wá di pé iṣẹ́ parí lórí ẹ̀ tó sì wá di ṣíṣí fún lílo mọ̀túmùwà. Nínú ọ̀rọ̀ ẹnjìníà Adeleke Ọlárìnwájú tí í ṣe kọ̀ǹgílá tó tẹ́wọ́ gba àkànṣe iṣẹ́ afárá náà ló ti sọ di mímọ̀ pé ìdajì iṣẹ́ làwọn ti parí lórí afárá ọ̀hún fún lílò, èyí tó sì jẹ́ pé gbogbo iṣẹ́ yóò parí pátápátá lójú ọ̀nà náà lóṣù kejìlá ọdún tá a wà yìí. Àwọn ọmọ iléeṣẹ́ ológun ilẹ̀ wa méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun ọ̀wọ́ 14 nípínlẹ̀ Abia làwọn agbébọn tẹnikẹ́ni ò dámọ̀ ti gbẹ̀mí wọn báyìí pẹ̀lú ìkọlù tí wọ́n ṣe sí wọn, tí oníkẹ̀kẹ́ mọ́rúwá kan náà sì tún bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ìkọlù náà ló wáyé lẹ́yìn oṣù kan tí wọ́n ti kọ́kọ́ kọlu ibùdó àwọn ọmọ ológun tó wà ní Nwang lójú ọ̀nà Port Harcourt nílùú Aba. Àwọn ọmọ ológun méjèèjì tí wọ́n fara káásá níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù ọ̀hún ni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ náà rìn báyìí. Bákan náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ti dá ìpayà tó ń ti ìbẹ̀rùbojo sílẹ̀ lágbègbè Melvilton tó jẹ́ ibùdókọ̀ tó gbajúgbajà dáadáa pẹ̀lú báwọn ọlọ́jà náà ṣe ti fìdí mọ́lé tí wọ́n jáde báyìí. Gbogbo ìgbìyànjú láti kàn sí agbọ̀rọ̀sọ fún iléeṣẹ́ ọmọ ológun ọ̀wọ́ 14 Ọ̀háfíà, Lieutenant Colonel Omale Innocent, ló já sí pàbó pẹ̀lú bí wọn ò ṣe gbọ́ nǹkan kan látọ̀dọ̀ rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. A ò ní rí jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn ọ̀hún wá sétí ìgbọ́yìn. Ẹ jẹ́ á kún ìjọba lọ́wọ́ lórí àwọn ètò wọn lọ́lọ́kan òjọ̀kan kó lè kẹsẹ̀ járí. Ojúṣe gbogbo wa ni o tí ìtẹ̀síwájú yóò bá bá ilẹ̀ yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn kẹ́ ní ọjọ́ rere o.